Aláròye máa wí o.
Tinubu ti búra fáwọn mínísítà méje tuntun. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti búra fáwọn mínísítà méje tuntun tó ṣẹ̀ṣẹ̀ yàn lẹ́yìn táwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá ti fòǹtẹ̀ lù wọ́n pé wọ́n yege. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 4 oṣù kọkànlá ọdún yìí ní ètò pàtàkì ọ̀hún wáyé nínú ọ̀kan lára àwọn gbọ̀ngàn ìgbàlejò tó wà nínú Aso Rock làbújá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí, lẹ́yìn tí ààrẹ Tinubu dé láti òkè òkun tó ti lọ sinmi, ló forúkọ àwọn mínísítà náà ṣọwọ́ sáwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá pé kí wọ́n yẹ̀ wọ́n wò dáadáa gẹ́gẹ́ bí ohun tí òfin orílẹ̀-èdè yìí wí. Àwọn aṣòfin àgbà ọ̀hún sì yẹ̀ wọ́n wò. Lẹ́yìn náà ni wọ́n fòǹtẹ̀ lù wọ́n pé wọ́n yege. Àwọn mínísítà tuntun méje náà àti ipò tí wọ́n dì mú nínú ìṣàkóso ìjọba ààrẹ Tinubu nìwọ̀nyí: Dókítà Nentawe Yilwatda, mínísítà fún ọ̀rọ̀ ìléṣẹ́wọ̀gbẹ́; Muhammadu Maigari Dingyadi, mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́; Bianca Odinka Odumegwu Ojukwu, mínísítà kékeré fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè; Dókítà Jùmọ̀kẹ́ Òdúwọlé, mínísítà fún ọ̀rọ̀ okòwò; Idi Mukhtar Maiha, mínísítà fún ọ̀rọ̀ ohun ọ̀sìn; Yusuf Abdullahi Atta, mínísítà fún ọ̀rọ̀ ilé gbígbé; Dókítà Suwaiba Said Ahmed, mínísítà fún ètò ẹ̀kọ́. Gbogbo àwọn mínísítà tuntun wọ̀nyí pátá ni wọ́n ń retí pé kí wọ́n tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu, káwọn náà lè kópa pàtàkì nínú ìṣàkóso ìjọba ààrẹ Tinubu tó wà lóde báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.